Èmi ò tiẹ̀ rí nǹkan kan. Àwọn daddy kan tó ṣe jẹ́ kí wọ́n ṣàjẹ́ kí mọ àwọn iṣẹ́ ìdìde ní ìsinmi adẹ̀fẹ̀ máa lọ́lé. Wọ́n wá bá wife wọn wá ra aṣọ tá a polówó lánàá yẹn. Ẹ̀yin tèmi tá a polówó aṣọ yẹn, gbogbo aṣọ ti rè wàlẹ̀ àṣà, ó kù díẹ̀ díẹ̀ ló kù lẹ̀. Ẹ má bèrè yellow, yellow ti tán, colour ni ò tún sí mọ́. Àwọn aṣọ yẹn ti ó ti yé yín. Ó dà pé gold náà ti gold ti lọ, torí eléyìí kò jẹ́ ẹ̀kọ́ tẹ̀ ń wo ròkórótó yìí, ó ti lọ. Mo sọ fún yín pé àwọn aṣọ yẹn ò ju bale 2, ìmí bale 1, bale 2, ètò pọ̀ ju bale 4. Ẹ̀yin èèyàn pàtàkì lè bàbá ara jàǹbí. Ah, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ tiẹ̀, pẹ̀lẹ́ banga fish, pẹ̀lẹ́. Bàbá dúdú ò tiẹ̀ wọ̀dọ̀ ẹ. Orí bò ṣe hype bàbá dúdú títí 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 tí ó hype bàbá dúdú títí títí títí, ojoojúmọ́ ni ó ṣàpè bàbá dúdú títí. Eléyìí ló dùn mọ́ mi jù. Ta ló máa bá kú ara pàṣẹ? Ta ló máa bẹ́ẹ̀ ni táyé ti kọ̀lẹ̀, gbogbo èèyàn ti kọ̀ ẹ̀lẹ̀, gbogbo celebrity ayé ti kọ̀ ẹ̀lẹ̀. Àwọn tó lórúkọ jàǹtìjàǹtì, ká tiẹ̀ fi bàbá àmàdé ká fi sẹ́gbẹ̀ẹ́, ká tiẹ̀ wà ní bóyá bàbá àmàdé torí ó bá bàbá àmàdé, ó ṣẹ̀ wá bá ọmọ tí àbíamọ máa ń tẹ̀lé kiri yẹn. Ẹ̀rọ àbíamọ tó máa ń tẹ̀lé ọmọ ẹ̀ kiri yẹn, ẹ ti mọ, ó ti yé yín, eré àyò yẹ kó yé yín. Mo mọ̀ pé àbíamọ ẹ̀ ló máa ń gbà máa ti ọmọ ẹ̀ ló máa sọ pé, "Ah, hey, that lady dey mad, don't near her." Ìyẹn máa sọ fún yín pé àì ah, ó máa lóun ò nífẹ̀ẹ́ sí with passion ní mi ìfẹ́ ló èdè yẹn, ṣó ti yé yín? Mi ìfẹ́ ló òyìnbó yẹn pé with passion ní òun ò tiẹ̀ fẹ́ rí sójú, torí kò sí abiyamọ kan tó máa máa wo orí burúkú tó ń ṣe lórí social media tó máa ní tó máa pàtẹ́wọ́. Á ti sọ fún ọmọkùnrin yẹn pé tefetefe má ní ẹ o. Bàbá dúdú dá ẹnu, bàbá dúdú dá ẹnu bí omi ìṣọwọ́ bẹ́ẹ̀ ló ń pè é. Tó o bá kàyé ṣó tó ń ṣe attention seeker yìí ni. Tó o bá kàyé ṣó tó ń ṣe fún bàbá dúdú, mo ti sọ fún ẹ bó o ṣe wà máa jáde fún ẹ. Tó o bá mọ ṣó tó ṣe fún bàbá dúdú. Àwa títa jẹ ní owó àti ẹ̀kọ́ lówó ọjà títajà Olúwa ti ṣe ìyanu. Bí a bá ti tà táwọn èèyàn gidi ti wọlé, tó ti ka seven figure bí èèyàn bíi mélòó, kí láti fẹ́ kọ́ lọ́n ṣe fún wa? Ìyanu tọ́lọ́run ṣe báyìí, ayéwo tiẹ̀ dúpẹ́ ní ṣá. Ọlọ́run pẹ̀pẹ̀rọ sí láì fún mi. Àbá bàbá dúdú láyé ẹ ní ayé kan tó wà ẹ, bàbá dúdú gbéra, bàbá dúdú gbéra, gbéra o, gbéra tẹ̀. Mo ní kò kálá kálá, ó kálá ni, kò wojú ẹ, kò wojú ṣe yíyá da wèrè nù níta ló máa kó tiẹ̀ fi interview kò fi bù ẹ̀ láṣìírí. Ó pariwo pariwo kárí ọrùn ẹ̀ gan ń tọ́. Bàbá dúdú o, ó ti kò bẹ́ẹ̀ ṣe, àwọn èèyàn ò lè bẹ́ẹ̀ ṣe. Ó wo ìjà tí bàbá dúdú àti àbúrò mi jà lẹ̀, wọ́n jà ọ̀fẹ́ ìjà kù, kó o lè mọ̀ pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n bí wọn naturally, àwọn èèyàn nífẹ̀ẹ́ wọn ni, wọn ò ní ìjà àti fowó rà. Ojú ẹ ló máa ṣe ọmọ tó rí tó fẹ́ yẹn. Ìjọ tó bá bóyá tó bá ìjọ tó bá ti rí ní presidency àbórí ní ọ̀dọ̀ governor kan, ìbóyá jẹ́ ló máa wọ kómà torí òṣì máa rí ibẹ̀. Ṣé bíbí tá àjẹkù sí àní kẹjá ibi tá a wà yìí náà ni. Bàbá dúdú, bàbá dúdú, take care. Bàbá dúdú, bàbá dúdú, ó yá, ó yá, gba flower, gba flower lọ́wọ́ mi. Bàbá dúdú, gba flower, gba flower. Ẹ̀yọ́ ẹ̀, ẹ̀yọ́ ẹ̀ wá ìta ló wà bẹ̀. Ẹ lọ bá wá flower kan wá, ẹ lọ bá wá anything flower wá. Ibà àṣewé, ibà àṣewé lẹ́gẹ́, ibà àṣewé lẹ́gẹ́. Bàbá dúdú, gba flower ẹ̀. Bàbá dúdú, gba flower ẹ̀ lọ́wọ́ mi. Ah, ibà àṣewé, ohun tẹ́ ẹ bá rí tá a lè fi ṣe flower, ẹ bá mi wá flower fún bàbá dúdú. Bàbá dúdú, gba flower ẹ̀ lọ́wọ́ mi. Ẹ bá ń jẹ́ fún bàbá dúdú ní flower ẹ̀. Ẹ bá ń wá bàbá wẹ́ẹ̀sì, ẹ bá mi fún bàbá dúdú ní flower. Bàbá dúdú, ó ṣe yìí náà o, ó ṣe yìí náà o, ó ṣe yìí fún mi o, ó ṣe yìí fún mi o. Àwọn àjọkù báyìí, wọ́n náà ṣe meeting.
Ẹ bá wòran, ó sì máa bú bàbá dúdú yẹn o. Ó wérò ìwérò títí, ó wérò títí kẹ́kí bàbá dúdú, ó pe bàbá dúdú, ó fẹ́ pe bàbá dúdú pa. Ọmọ tó gbọ́, ọmọ tó lòun wà spiritual, tó ti mọ ìpele ọmọ ilé pè ní ẹ, tó ti mọ̀ pé ọmọ kọ́mọ kan ní ẹ, ọmọ kọ́mọ. Gbogbo bàbá dúdú gba flower, bàbá dúdú gba flower ẹ, gba flower, bàbá dúdú gba flower ẹ, gba flower, bàbá dúdú gba flower ẹ, gba flower, bàbá dúdú gba flower ẹ. Rí bàbá dúdú ìyẹn yà pé meeting, wọ́n jókòó meeting. Ó lò ní kí gbogbo wọn da fóònù wọn lẹ̀ o, ó rọ́kàn wọn o. Ẹni ó ti mọ̀, bàbá dúdú mọ̀ bí gbogbo nǹkan ṣe ń lọ pé elébùkún ni manipulator ayé, manipulator. Bàbá dúdú gba flower lọ́wọ́ mi, ọmọ ọ̀rẹ́ mi, ọmọ ọ̀rẹ́ mi, ọmọ ọ̀rẹ́ mi, bàbá dúdú, ọmọ ọ̀rẹ́ mi, gba flower, gba flower, gba flower, gba flower. Ìwọ àti ajá wọn rí wọn, àwọn investigative bloggers ayé 1935 táyé ò gbọ́ wọn mọ́, ayé wọn, ayé táwọn yẹn ò búlù, ẹjọ́ kóra yín jẹ. Ìwọ àti investigative blogger, kí náà wàá rí mú bàbá yìí nísìn? Ẹjọ́ fail bọ̀ ni. Ẹ kérò tí bàbá dúdú mọ́ra, kẹ́ ẹ máa jàjọ níyà, kẹ́ ẹ kérò mọ́ra. Ẹ ṣàfẹ́ jà, o fẹ́ gbọ́wọ́, o ṣàfẹ́ káwọn èèyàn pọ̀ kàn kí ẹ. Ó láwọn tí bàbá dúdú ẹ, wọ́n dá ẹnu bí omi ìṣanwọ́ ni wọ́n rí ẹ. Wọ́n bí wọ́n ti mọ̀ pọ̀ ọmọ kọ́mọ, ọmọ kọ́mọ ìkejì ajá nìyẹn. Àwọn èèyàn ní Nàìjíríà yìí, gbogbo èèyàn ò bá tiẹ̀ dẹ̀ rí gbogbo èèyàn bọ̀. Ta ló lo fóònù náà? Why? Níbo ló wà? Mi ìsọ ẹ̀ka má lo fóònù yẹn tí máa ṣe live. Look at it. Ṣọ́mọ kó ti bà life yẹn jẹ́? Ṣó mọ̀? Ṣó mọ̀? Ṣó mọ̀ kó bà life yẹn jẹ́? Ṣó mọ̀ kó bà life yẹn jẹ́? Ọ̀rọ̀ kó òde bẹ́ẹ̀ kọ́, ó bà life yẹn jẹ́ náà, ó bàjẹ́. Irú YouTube lọ́mọ ó lọ́mọ, because kò yẹ kó gbé máa sọ bí máa ti ṣe live. Ẹ fi fóònù ọ́fíìsì line lẹ̀. Àwọn kan wà, wọ́n máa mọ̀ mọ̀. Àwọn kan wà, wọ́n máa mọ̀ mọ̀ ni. Look at it. Àwọn kan wà máa mọ̀ mọ̀ ni. Àbọ̀bọ̀ kan máa mọ̀ mọ̀ ó mọ̀. I have told you, ẹ máa fi fóònù yẹn lẹ̀. Ṣẹ́rí irú TikTok ní sí gbogbo ẹ̀ ò lọ́mọ kò lọ. I have told you, ẹ máa fi fóònù yẹn sílẹ̀. Look at it. Ẹniọlá, Ẹniọlá ò sí around. I have told you, ẹ máa fi fóònù yẹn sílẹ̀. Àwọn kan máa mọ̀ mọ́ ni, wọ́n máa mọ̀ mọ́ ni. Bàbá dúdú sórí ló pe bàbá dúdú, fẹ́ pe bàbá dúdú pa. Ìyẹn yà dànù. Ìwọ wá fún yẹn, má fẹ́ bu ẹ̀ pa. Wọn bẹ́ẹ̀ ṣe bá a mú sórí ṣe bẹ́ẹ̀. Bàbá dúdú ò fẹ́ ṣe. Mo sọ pé ká máa gbé fóònù yẹn mọ́. I've told you, ẹ máa fi ara yín balẹ̀. Mo mọ̀ pé kọ̀ọ̀kan ló jà tí mo mọ̀. Ṣé o rò pé mi ò ní mọ̀ bí ni? Mo máa mọ̀ náà. Ẹ ṣe bàbá dúdú mọ̀ sí bẹ́ẹ̀ ni mo rán fáyọ̀ ọ̀rẹ́ mi tó gbá ski, mo rán fáyọ̀ tó gbá ski. Bàbá dúdú ó mọ street, òun dẹ̀ ní play mind. Kan bá ní tú àwọn tó jẹ́ ẹni tó ní ìfẹ́ sí gbogbo àwọn èèyàn, tífẹ̀ẹ́ dénú sí àwọn èèyàn, ó lè lo tọ̀dọ̀ mi náà, connect ẹ̀ mọ̀ kínní mi mú wá, connect ẹ̀ mọ̀ láì mi. Tọ́málẹ̀ ẹni tó mọ bí ìlú ṣe rí, torí gbogbo ẹ̀ ṣe ń lọ, ó yé bàbá dúdú gan, ó dẹ̀ ní plain mind. Kò dàbí ìwọ ìka, ìka ọ̀dájú abiyamọ. Wà débi bàbá máa gbé àwọn ọmọ ọlọ́mọ ṣépè. Ẹni tí ò bá ti ṣe tiẹ̀, ẹni tí ò sùn ṣe kíní báyìí, ó máa máa gbé wọn ṣépè yìí. Ìwà ní kíni ìyẹn get ẹ̀, ìyẹn, you understand? Ìyẹn get ẹ̀. Kò yẹ pé kò yẹ. Ẹyẹ má pariwo pẹ́ dúpẹ́ fari ẹni pẹ́ lárú balẹ̀. You understand? Ìyẹn mọ̀ ẹ́ dáadáa, ìyẹn ti mọ̀ ẹ́.
Ìyẹn mọ̀ ẹ́ dáadáa, ìyẹn ti gbé ẹ wò, ó ti gbé ẹ sọ́tún, ó ti gbé ẹ sósì, ó ti rí i pé ò ṣe èèyàn, ó ti mọ̀ pé kò ń ṣẹni tí èèyàn lè sùn mọ́. Bàbá dúdú mọ̀, ó mọ ọgbọ́n wọn tó ń ṣẹlẹ̀, ó mọ èèyàn gidi ńlẹ̀ yìí. Mo mọ̀ pé ó ti gbé síra wọn ni. Ó rò pé ìyá ọmọ tí bí ọmọkùnrin superstar yẹn máa jẹ́ kó súnmọ́ ẹ. Gbogbo kò sí abiyamọ náà tó máa gbà kí ọmọ ọmọ ní Nàìjíríà, mi sọ lúbomi o, ní Nàìjíríà ìpè kan súnmọ́ ẹ. Ó ti gungi ré kọjá ìwé ìkànnì ẹ. Èyí tán tiẹ̀ ṣe láàsì tọmọ tó ṣègbéyàwó yẹn, ah, báwọn èèyàn rí ẹ dáadáa, wọ́n ṣe rí ẹ ní ìsinmi. Gbogbo àwọn tó wá wọ ẹlẹ́yẹ ẹ̀ náà ń wò mélòó lẹ́kù tó o bá rí ni wà fowó kòyàn jọ pé kọ́ máa búyàn kiri, ó léèyàn lára náà ni. Ẹ lọ wo gbogbo àwọn tó ń ṣe àṣà tì mí pátá, àwọn tó jẹ́ àwọn tó ń ṣe business, àwọn tó ń ṣe àṣà tì mí, ẹ lọ wo àwọn ọmọ yẹn, gbogbo àwọn ọmọ yẹn pátá, ẹ lè rí wọn, ẹ lè rí wọn níbi tó ti ń búyàn. Mo ti sọ fún wọn, ẹ má fi business mi ṣe fracas, ẹ ṣe àṣà tì mí kẹ́ẹ̀dẹ̀ kẹ́ ni mo pè yín fún. Ẹ ṣe àṣà tì mí ni mo pè yín fún. Tí ò bá já àwọn tó ń sọ pé àwọn tó ń ṣẹ́ẹ̀kì, tó ń wo àwọn tó ń performance wọn lórí kiri mi, màá ti fún wọn tí mo fẹ́ fún lówó, màá ti fún wọn lówó, màá ti fún wọn. Bọ̀ mo fẹ́ káwọn ènìyàn bọ́ yẹn sọ́pọ́n fẹ́ bá mi ṣe yẹn kán bá mi wo, mi ò fẹ́ kán ṣe màgòmágó. Àwọn èèyàn náà pè pé adùnbárìmà tó ṣèyàn báyàn rí wọ́n ṣoríire. Ìwọ káwọn èèyàn jọjọ kó máa kówó ṣe ìmú wọn rówó orí wọn tó ń jà, orí wọn tí gbogbo wọn ń jà lórí kíni, owó tí ò wọ̀ tí àwọn owó tí ò jẹ́ nǹkan. Àwọn ọkùnrin èyí tó jẹ́ ìtọ́ ìpè ní balógun àárín yín gan, ó ra aṣọ tó wọ̀ ni ó rí ó dàbí ẹ̀ náà ṣe báyìí dè rẹ̀ níjọ́ mẹ́ta, ẹ̀ rí bíbá àti ṣòkòtò ẹ̀ kò tiẹ̀ rí bó ṣe níwọ̀ gbajúmọ̀ télọ̀ tó fashion destroyer, ó lè bá rán aṣọ. Ẹ wọ́n bùbá ó gbé ẹgbẹ́ mi, bùbá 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 akọ́gùn rẹ̀, akọ́gùn rẹ̀ ní mo ní bùbá akọ́gùn ẹgbẹ́ pẹ̀lú white ọmọ pé ẹgbà wà ó tọ̀ ó tiẹ̀ bá ó bá wọn. Ó ìṣọmọ gidi, ó ìṣọmọ gidi, ìkànnì ẹ. Gbogbo àwọn tó yí ẹ̀ka báyìí bí kan gbègbè ìṣẹ́ ìgbé ìyà ẹ̀rí mọ́ ìmí ẹ máa bọ̀ wá olóbùkún ọmọ bẹ́ẹ̀ tún ṣe pariwo pariwo. Ẹ tún lè ṣe báyìí dè fún kẹ́ẹ̀tì, ẹ ṣe báyìí dè fún kẹ́ẹ̀fi dùnú ẹni ẹlẹ́ni. Ó ṣe tán báwo náà, ó yà lọ gba yàrá kan, ọmọ tó ti mọ́ lára wọ́n ti pass me àjẹkúkẹ́ ní òkú lọ́kàn mo dájú kan mi ni kò sáka mo rẹ̀ tó jẹ́ àwọn ọmọ mi. Ibì kan ẹnìkan tó lọ tó rájàjà lọ jí ẹ̀ sínú sótẹ́ẹ̀lì ẹ̀ rí, òun náà ṣe bí tòótọ́, ó tó ó tí mo yẹ ti láì rí ẹ̀ tán ẹ̀ ẹ̀yin náà ṣàṣọ rẹ̀ gẹ̀ nínú pẹ̀lú kọ́tì ìṣógbóngìràn, kọ́tì ìṣógbóngìràn abagimáyà kọ́tì tó gbé sí. Jésù mi ò, mo gbé ẹgbà mi sáwọn eléyìí kẹ gbogbo àwọn eléyìí ó tiẹ̀ lè aláṣẹ gidi kò ti kárí lára wọn. Bàbá dúdú, mo like ẹ, mo like nǹkan tó ṣe yẹn sórí ibi tó gbà yọ lé ní ó dùn mo eléyìí ó ti palẹ̀ gbogbo ogun mọ́ ẹ akérògùn original. Mo like ẹ, ó fẹ́ forí ẹ̀ gba ẹ̀yẹn ni we sit down together, we talk together. Ọmọ tán bínú rẹ̀ ni ó ti rí i pé ó ti wojú ọmọbìnrin, ó ti wò pé eléyìí ó láàánú, kó kàn láàánú ni. Kí ló kàn, kí ló kàn yàn ẹ̀yìn bò bí ìjà bá àbẹ ìgé àparí ẹ̀ bó tọ́ bá ìgé abára wa sọ. Ẹ lọ wá bí jókòó rí burúkú yìí sí, ẹ lọ wá bí jókòó sí kẹ́ ẹ alùlù kó kí náà ti ń pè ẹ̀yìn lùlù kówó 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 gbogbo ẹ̀ ṣáwó wómúwómú. Ètò ẹ̀hún tó ń retí ni pé kán ṣàgbé ọmọ àbí kán gbé àbúrò mi yẹn, wọ́n bá ti gbé àbúrò mi yẹn kán ló ń lọ ṣẹ̀wọ̀n mí kò tó fẹ́ kó ṣẹ̀wọ̀n nìyẹn. Ìwọ á ti wo á ti fi replace yẹ ìwọ ní ìta àjọkó sí ló búkú ọmọ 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 já ìjà tí ó rí gbogbo èrò nísìn. Ọ̀rọ̀ tí ń wà lọ́wọ́ kan nísìn, gbogbo ẹ̀ tí ń wà lọ́wọ́ kan, gbogbo àwọn tó wá tó jẹ́ ayéyé dáadáa dáadáa títí dáadáa gbé dáadáa ó máa ojú ẹ̀ ló máa ṣe. Ọmọ já ìjà tí Kó ṣàwà kí gbogbo nǹkan kó ṣáà da gbogbo ẹ̀rù manipulator ayé ṣe bó ní family ẹ̀ lè lè rajà fún ìbíjà family ẹ̀ lè rajà ẹ̀rù anágbètè ó ṣàfẹ́ wá bíbá ẹ̀ ó fẹ́ máa kán ṣáà lórí nǹkan kan, ó wá rojo ẹlẹ́nu wó gbẹ, ẹlẹ́nu gbẹ, ẹlẹ́nu gbẹ, gbàngá fish, ẹlẹ́nu gbẹ, àwọn òkun powder àlè nǹkan kan bí ó pè wá. Ìwọ bọ́ọ̀tà kó o má kàtìkè, má dẹ̀ kun àkùndọ́rùn. Ṣé o ti ré mi? Ṣé o rárá mi? Má kun àkùndọ́rùn dèbí, má kàtìkè àkùndọ́rùn alára jìngbìnjìngbìn oníjìngbìnjìngbìn lọ́rùn, má kàtìkè àkùndọ́rùn bí ó bá yẹ tòótọ́ òótọ́ lórí pò ó lẹ́wà lóòótọ́, má kàtìkè, má kàtìkè. Àti ẹ̀dùpẹ́ lọ́wọ́ Facebook, ó bá wa gbé fítà lọ, bá wa gbé fítà lọ, ta ló bá mọ̀ ẹ́ pé oṣù ló ń kùn oníclay, oníclay, oníclay lójú. Ẹ bá gbé gbogbo fítà kú àti gbogbo ẹ gbé fítà kúrò, kámọ̀ káwọn ẹni tó máa kù, kámọ̀ iṣẹ́ tó máa tún máa ṣe. Ẹ jọ ìjọba, ẹ bá wa ban àtíkè Nàìjíríà. Lẹ́nìkan kò dẹ̀ gbọ́dọ̀ kàtíkè mọ́. Ìjọba, báyìí la ṣe máa ṣe. Àníkẹ́, ẹ bá wa ban àtíkè, ẹ bá wa ban àtíkè, kéèyàn kankan má kàtíkè mọ́. Káwọn ẹni tó fine, káwọn ẹni tó fine, káwọn ẹni tó fine. Èrè customer ló ń pè yẹn. Àwọn èèyàn rajà rajà rajà, àbá tún ní àìtí ìgbè kan, wọ́n tún máa tún dúró. Ìwọ lórí kan ṣe. Ah, Baba Dúdú, take your flower. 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 Ẹ̀yin kan mo ti ẹ̀rẹ́ yìí kan tẹ́ ẹ ní ó yẹ káwọn ọmọ tèmi kí wọ́n lé mi lórí social media, àbí ṣé bẹ́ẹ̀ sọ ni? Ó yẹ kí ẹ adìyàbó lọ́rùn. Bẹ́ẹ̀ ni ẹ ló yẹ káwọn ọmọ tèmi kan lé mi lórí social media, bí àwọn ọmọ mi ò ṣe ní lé mi lórí social media nígbà tó jẹ́ pọ́n ti mọ̀ pé ya wọn, wọ́n mọ̀ pé wọ́n bá ọmọ mi gbọ́n bá mi di social media ni. Àwọn ọmọ tèmi wọ́n gbọ́n bá mi ní di social media ni. Wọ́n gbọ́n bá mi, wọ́n gbọ́n. Àwọn ọmọ mi gbọ́n pé à ìyá àwọn ń tajà o, wọ́n ń ṣe business ẹ o, ó ń ṣe gbọ́. Àwọn ọmọ mi gbọ́n bá mi kékeré náà. Ọmọ mi wà tí mo ti ń travel, wọ́n gbọ́n bá mi di ẹ̀ ní ńgbà tó dẹ̀ yá pé èèyàn ní Facebook o. Àwọn ọmọ mi gan mọ̀ pé ìyá àwọn ò ń tajà ẹ̀ ní o, ó ń ṣe business ẹ̀ ní o. Ẹ wá ń sọ ẹ̀ káwọn ọmọ ẹ̀, ẹ fẹ́ káwọn ọmọ mi lé mi kúrò lórí social media fún yín, àbí? Àwọn ọmọ tèmi ò ṣe olórí burúkú bí ẹ̀yin ọmọ òṣì tí ìyá yín ò níṣẹ́. Ṣebí ibi tẹ́ ẹ fẹ́ bá dé nìyẹn. Kò possible. Ohun tó máa ṣẹlẹ̀ ní pé bóyá kí ọmọ tó bá rí pé òun ò fẹ́ rí mi kó block mi, kò lè kọ̀ mí lọ́mọ àbí kò lè kọ̀ mí níyà. Kò possible, torí èmi ti ṣiṣẹ́ abiyamọ. Ẹbí tó bá rí pé òun ò fẹ́ rí mi, family mi, ìyá mi àbọ̀mọ ìyá mi àbẹ́ ní bọ́ọ̀lù tó bá lóun ò fẹ́ rí mi, mo fọlọ́run búra, kan block mi. Èmi fúnra mi gan mo lè block gbogbo wọn. Kò sí tó máa ná mi. Kò ṣé mo ìpè yàn kò wá wò mí àbí mo gbé kíní wá bí? Mo sọ fún yín pé ẹ lè lè mí bí, ẹ lè lè mí bí. Bẹ́ẹ̀ bá ti jókòó ara yín, àjọba máa ṣe tiwa, ṣùgbọ́n ẹ máa wá fún mi, ẹ máa ṣépè fún ọmọ mi. Ṣé àwọn kò táyì tẹ́lẹ̀ mi ò kì í ṣépè, mi ò kì í sọ̀rọ̀ máa ní mi wò wọ́n á ṣépè fún ọmọ mi ìta gbangba. Gbogbo àwọn ọmọ ẹ báyìí máa rọ̀ lé wọn lórí èpè, máa rọ̀ lé wọn lórí, máa rọ̀ lọ́sàn-án, máa rọ̀ lálẹ́, máa rọ̀ lé wọn lórí. Bó o bá láwọn ọmọ tèmi ò ní ṣe oríire, bí àwọn ọmọ tiẹ̀ ṣe máa ṣoríire mọ́ ẹ máa jèrè ẹ, mo fẹ́ máa wò. Èmi máa rọ́ èpè lé wọn lórí gidi, èké gbọ́n gan, èpè téèyàn rán lábí ẹ tí àbí àmọ́ ń rọ́ lórí ẹ ní bá ní kọ́ ọmọ ọlọ́mọ máa ṣe rere. Èmi máa àwọn ọmọ ẹ máa rọ́ ilé wọn lórí tẹ́mi mọ́ ìfẹ́ ṣoríire. Èmi ò mẹ́ni fẹ́ bá wọn wẹ̀, torí mi mọ̀ tí mo gbà lọ́wọ́ ẹ tó jẹ́ ọmọ mi ló wá máa target gbogbo ọgbà, ó máa target àwọn ọmọ mi ni. Mo fẹ́ wọ ẹni tó wá fẹ́ gbẹ̀ lọ́mọ tó máa ní kí n fi ẹ́ lẹ̀. Àwọn ọmọ tèmi ló ń target. Ó rò pé mi já, ó rò pé mi já àbúrò mi, orí mi ń tíátà, ìyá àta làwa títì làwa, orí mi ń títì, orí mi ní kiri. Èmi ò ní tìjú. Wà bú mi, ó ò lè lọ, ó ò ní lọ. Bàbá dúdú, ọmọ ni ẹ jọ, ọmọ ni ẹ, mo love ọmọ ọ̀rẹ́ mi lọmọ yìí, mo love ẹ, ó ṣe fún dáadáa. Bàbá dúdú ṣe kinní ẹ fún, ó ṣe kinní ẹ fún ọmọ yẹn, ọmọ ní social media tó fẹ́ máa gba validation. Bàbá dúdú ṣe kinní ẹ fún gan-an. Àwo mi ní o, bàbá dúdú. Bàbá dúdú ò fún ní face kankan rárá, kò tiẹ̀ fún ní face. Bó ṣe ń pe bàbá dúdú, bó ṣe ń pe bàbá dúdú, Gbogbo bó ṣe ń ṣò, gbogbo bó ṣe ń ṣàlẹ̀ mọ́, gbogbo bó ṣe ń ṣe oríṣiríṣi. Bàbá dúdú bá dànù lójú ẹ̀ bá já. Bàbá dúdú bá dànù lójú ẹ̀ bá já. Kẹ̀kẹ́ títí kẹ̀kẹ́ kẹ̀kẹ́ títí kẹ̀kẹ́ kẹ̀kẹ́ títí kẹ̀kẹ́ kẹ̀kẹ́. Bàbá dúdú gba flower. Máa rí kó wá bàbá dúdú kúkú tí ẹ̀ jẹ́rìí yẹn. Gbogbo wọn máa kó gbogbo àwọn original celebrity máa kóra wọn jọ ni. Wọ́n máa kóra wọn jọ, ọmọ ọmọ kọ́mọ bí ọmọ ẹ̀yìn eégún. Bí eléyìí ló dùn mọ́ mi jù. Mo sọ fún èkó máa ṣẹ̀sìn bí ibà. Ṣé orí ẹ̀sìn akọ ẹ̀sìn tiẹ̀? Ṣé orí ibi tán gbà yọ sí ẹ̀? Gbẹ̀yìn yọ sí wèrè. Wọn lè pè é sí mítìnì, ó lè sí mítìnì yẹn, ó lè sí mítìnì yẹn. Wọ́n dá ẹnu ní ẹ̀yìnkùlé ní ẹ́, ẹ̀yìnkùlé ló gbà, ẹ̀yìnkùlé ló wà. Wọ́n pè é sí, wọ́n pè sí mítìnì. Over, inú mi dùn, mi gbọ́dọ̀ gbélé ìlọlé, mi ní lè sùn dáadáa. Ẹ mo fẹ́ kí ni lọ sùn kára mi balẹ̀. Bàbá dúdú ọmọ ni ẹ, bàbá dúdú ọmọ ni ẹ. Bàbá dúdú èèyàn ni, èèyàn ní ẹ̀jọ̀. Ọmọ tó ẹni tó ti mọ ọmọ tó jẹ́ pé investigative blogger gidi ni, ọmọ tó rínú ròde. Ó ti rí bẹ́ẹ̀ ṣe ń yíwọ́ bọ́ pé ẹ fẹ́ fi gàgà ayé yín ni, ẹ fẹ́ fi gàgà ayé yín. Ó ń gbé, ó ń ṣàgbémọ́ra, alágbèmọ́ra àsọnù. Bó ṣe wá gbé mi mọ́ra nìyẹn o, bó ṣe wá gbé mi mọ́ra nìyẹn o, bó ṣe gbé mi mọ́ra nìyẹn. Immediately tó ti mọ̀ pé mi àtàwọn tèmi nǹkan kan kìíní o, bó ṣe gbé mi mọ́ra nìyẹn o. Tó ń pè mọ́mí, tó ń pè mọ́mí ìsọnù, tèmi náà ṣe mọ́mí ìsọnù, tèmi náà lọ gbà mọ́ra, tí mo rò pọ̀ ọmọ gidi tó gbé kéèkì wá, tó wá lọ gbé kéèkì wá, kéèkì sọnù, ọmọ kọ́mọ bí ọmọ ẹ̀yìn eégún lórí kéèkì. Ìjọba ìdè mi yẹn, kéèkì bá ìdè mi yẹn pọ̀ gan, kéèkì bá ìdè mi yẹn pọ̀ gan. Ẹ báyọ̀ ṣe ń gbé, báyọ̀ ń gbé sàmùsà nù gbóríṣiríṣi náà ń ṣe surprise pẹ̀rẹ́rẹ́rẹ́ pẹ̀rẹ́rẹ́rẹ́rẹ́. Àwọn èèyàn wá gbé pẹ̀rẹ́rẹ́ wá fún mi, wọ́n gbé pẹ̀rẹ́rẹ́ wá fún mi, pẹ̀rẹ́rẹ́ tán gbé wá fún mi. Àwọn èèyàn, àwọn olówó èèyàn yìí náà wá, àwọn pẹ̀rẹ́rẹ́ tiẹ̀ wọ́n yí padà ni. Wọ́n ṣe wà lọ ṣe àwọn gbogbo ọmọ tó wá náà ní ìsìn, gbogbo ọmọ iná kí mi happy birthday. Gbogbo àwọn tó bá fi bù ẹ́ láṣìírí, káṣìírí má tù. Àwọn ọmọ náà dà ní ìsìn, àwọn káṣìírí má tù ìjọba ìdí ẹ̀. Àwọn èèyàn gidi ọ̀dọ́ wa wo ibi náà wà, àwọn èèyàn pàtàkì pàtàkì. Mi ò ṣe gúrùpù o, ṣùgbọ́n gbogbo àwọn èèyàn pàtàkì pàtàkì orí ìkànnì Jésù Kristi ń gbọ́ inú blue, inú good record wọn mu wà. Ava ava, ṣé o gbádùn ẹ? Bàbá dúdú dà ẹnu, bàbá abẹ́rẹ́ bàbá dúdú dànù, inú mi dùn gan. Bàbá dúdú ìyẹn jókòó pẹ̀lú àbúrò mi, ó jókòó ti pẹ́mupẹ́mu, ó jókòó náà, jọ jókòó báyìí ní gbogbo àwọn èèyàn wá fáwọn lẹ̀, àwọn jọ jókòó. Ìyẹn ò jẹ́ sọ́ra àmú tí ẹ jẹ́rìí ẹ. Bàbá dúdú yóò tí ẹ ya sọ tán sọ síta fún ó yàrá akóòdù gbogbo ẹ̀. Ó ti bá yíká kan ní ó lóun máa wá bọ́ sọ fún wa, ó ti di bí ó ti di èèyàn pàtàkì ní ìsìn. Bọ́ọ̀sà kó wàá sọ pé kò rí bẹ́ẹ̀, kó wàá tún sọ pé kì í ìwọ a náà fẹ́ bọ̀gùn ní Nàìjíríà yìí. A fẹ́ bọ̀gùn ogun Nàìjíríà, ogun àjọbọ. Wọ́n dẹ̀ ti sọ fún wa pé ọmọ pupa ni ká lò, ọmọ pupa táwọ̀ ẹ̀ ti ṣá òní ká lò. Wọ́n ti sọ fún wa, wọ́n ti júwèé bẹ́ẹ̀ bó ṣe máa rí. A dẹ̀ ti rí pé wọ́n ní fámú, ìwọ la máa fi bọ̀gùn Nàìjíríà. Ewé sẹ́sẹ́rì ẹ rántí, ó wá fún àwọn kinní kan nígbà kan, ó wá fún kinní kan, ó wá fún kinní kan, márùn wa létí gbogbo ẹ̀ la rí. Ọ̀rọ̀ àtẹ̀wò àfìsẹ́yìn ní ọ̀rọ̀ yesterday ni. Àwọn ọmọ Nàìjíríà ti kóra àwọn jọ ní ìsìn, ó wá àwọn ẹ̀kọ́ òpókùn sùn. Àwọn tá a mọ̀ nìyẹn. Àwọn ò bá àwọn yesterday kìíní ṣe àwọn celebrity kankan òun àwọn ṣe ti yí ẹ táwọn ẹ̀kọ́ la rí mọ́lẹ̀. Ó dùn mí pé mi ìfẹ́. Àbúrò mi ọlọ́wọ́ síbi tún ti gbẹ fún wa kágbó kan tẹ́yà ọlọ́wọ́ sí gbẹ má rí má post ẹ̀ nísìn. Àbúrò mi ń tọ́jú mi gan ní ìsìn.
Àwọn èèyàn kan, èmi nìkan alẹ́ mi mo ṣe báyìí dé báyìí látọjọ́ báyìí dé mi báyìí, àwọn èèyàn kan ń tọ́jú mi lọ́tùn lósì ni, àwọn èèyàn kan ń tọ́jú mi lọ́tùn lósì ni. Ẹlòmíràn ní à tó ṣe bẹ́ẹ̀, mo kàn fẹ́ kí n bá ìrajà ni o, happy birthday, ee kíní kan kíní kan. Wọ́n sọ̀rọ̀ ẹ dáadáa. Àṣírí mi ò pè, àṣẹ nǹkan ń ṣe mí, ara mi ṣe ìyá ni tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ti ẹgbọ́n ẹ̀yin náà ṣàgbọ̀ tó lóun ti fi òun lòun kan fún mi, nǹkan gbá mi. Ẹ jẹ́ mọ̀ pé tán wá lóògùn fún yàn, ó dàbí ọkùnrin tó lọ fún oògùn fún obìnrin ni. Ojú obìnrin yẹn bá dá báyìí, ó máa sá kò lé ni. Obìnrin náà the same thing ni, oògùn tó lò fún mi ti kà. Ojú mi ti ká. Mo ti bọ́ lọ́wọ́ ayé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ dín. Mo ti bọ́ lọ́wọ́ ayé, mo ti bọ́ lọ́wọ́ amúnisìn. O fẹ́ mú ìyẹn ẹ̀sìn lọ jí ẹnu kòtò kó bá máa mú wèé mi. Èmi tí lógo tèmi, mo ti ń tajà tèmi, ń pọ́tà ní mi for long. Ó ti yẹ èmi ṣáájú ẹ̀gùn plane, mo dẹ̀ tún wọ plane ju ẹ lọ. Mo ní international experience, mo ní international experience tó tún pè ní exposure ju ẹ lọ. Mo ní international connection ju ẹ lọ. Kò kì í ṣe ti yahoo tí wọ́n ṣe tó nọ́kẹ́ o. Kò ń ṣe yahoo, mi ò ṣe yahoo o. Mo pé yahoo yahoo ni wọ́n o. Yahoo báwọn gbé ilẹ̀ ni o. Ó gbẹ kò gbẹ ni wọ́n ṣe o. Mi ò ṣerú ẹ o. Connection connect clearing tèmi ni o, business connection mo mí ni o. Kò kì í ṣerú tí yín ní o lè gbé o lè gbà o. Ń ṣe àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe yẹn o. Ẹ̀yin èèyàn, mo ti ẹ̀rí woman kan lórí Instagram. Tẹ́ ẹ bá rí woman yẹn, àwọn purse tó ń pariwo asíndẹ̀mádé yẹn, àwọn purse yẹn tó jẹ́ èyí tó yàtọ̀ sílùú tiwa tó pẹ̀mù, ṣó ti yé yín, tó pẹ̀mù, àwọn purse yẹn ò ju 900 and something lọ, 900 and something, nine something, kò pé 1 million. Ṣó ti yé yín? Kò pé 1 million. Torí pé mo wòye pé owó, ẹ mọ̀ pé owó ọjà tèmi, mi ò gbọdọ̀ kọjá yàrá mi, mi fi ké rajà. Irú woman tó dẹ̀rọ à ń ṣe tí mo rí lórí kinní yẹn, woman yẹn gan kò kọjá ìyá rẹ̀. Ẹ ti rán ara àwọn ọba nǹkan ẹ̀, but ṣe mọ̀, owó ńlá náà fi ń ṣe irú iṣẹ́ yẹn. Tẹ́ ẹ bá fẹ́ àwọn purse irú àwọn, ṣó ti yé yín, kò ju 1 million. Mo rí woman yẹn lórí Instagram. Tó o bá mọ̀ mí wo obìnrin yẹn, ó bá ti pè mí, mo náà bó bá ti fẹ́ mi ní nǹkan náà, máa bẹ́ẹ̀ ṣe referral. Ó máa fẹ́ mi lówó advert ni, màá bẹ́ẹ̀ ṣe referral. Mo rí ẹ, mo ti rí ẹ, ó wà lórí, ó wà bẹ́ẹ̀, mo ti rí ẹ, mo ti rí ẹ dáadáa. Ṣùgbọ́n èmi ò ṣiṣẹ́ ọ̀fẹ́ wà sórí bí èmi wà bíbá ẹ̀ wà á rojọ́ àròjọ́ kẹ́nu gbẹ. Ẹ rí bí mo ṣe rí pẹ̀mùpẹ̀mù jẹ́ n lè máa rí owó ra àwọn aṣọ òkìrìkà mi tí mò ń ṣà ní Ṣáínà yìí. Èmi ò ṣiṣẹ́ ọ̀fẹ́ fún yín, ó ti yé yín. Àwọn ọlọ́ọ̀rìjìnà yìí náà wà ó ní import. Ṣe mọ̀ bá máa fi ra wọn bá díẹ̀ gbogbo owó.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation.
kó má lọ lọ́lẹ̀. Ó ti yé yín. Torí ẹ̀ ní
Mo kí gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, gbogbo ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn, gbogbo ẹ̀yin tí ẹ bá mi wo program yìí, gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí kó má bàjẹ́ ní ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin olóye, onímọ̀, onílàkàyè, gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ṣe kí ni, ẹ bá wọn sí níbi kí ìyà kó jẹ ìran Yorùbá, àfi kí ìran Yorùbá kó bọ́ lóko ẹrú.
Ẹ má dá lóhùn.
Mo kí gbogbo yín pátápátá látòkè délẹ̀. Ẹ wá jọ̀ọ́, ẹ bá wa ṣe kí ni, ẹ bá wa fún ètò yìí síta. Ẹ jẹ́ káwọn èèyàn kí wọ́n ṣe kí ni, kí wọ́n tún gbọ́ ilé bí ò tiẹ̀ ju one or two things, wọ́n á rí dìmú nínú ẹ̀, àwọn náà á rí fi ṣe kí ni, wọ́n á rí fi kẹ́kọ̀ọ́, because ibi tí gbogbo ẹ lọ yìí, èèyàn gbọ́dọ̀ máa ṣe kí ni, èèyàn gbọ́dọ̀ máa wise, èèyàn gbọ́dọ̀ open brain ẹ̀ sílẹ̀ ni. Náà ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, irú àwọn ìṣòro wo lẹ̀yin dojú kọ? Kí ni nǹkan tó ń bà yín lẹ́rù? Ta lálágbára tó ní tòun bá kọ níwájú yín? Àwọn spiritual items tẹ́ lè lò, ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Ṣáwọn nǹkan tẹ́ lè lò fún àmúbọ́ ni, àbí tẹ́ lè lò fún aṣínà, àbí tẹ́ lè lò fún arọ́bí, àbí àwọn nǹkan back to sender, àbí àwọn nǹkan ajé? Ẹ wò pé àní mo wá kà lọ báyìí.
Wọ́n ní tí ògùn èèyàn bá ti dáyàn lójú, ẹ ṣẹ́wọ́ mi dá mi lójú ni. Ẹgbẹ́ gbogbo àmọ́ máa ń bọ́ta sí, mo máa ń proud of my business because ó ṣú ọ̀dà kú, nítorí pé kí ni? Ayọ̀ ní tọmọ lọ. Bíbélì gan sọ, ó ní kìkì ojú wa làwọn máa fi rí, etí wa làwọn máa fi gbọ́, ní búburú kan kì yóò ṣubú lù wá. Báwo la ṣe máa wá ṣe tí búburú yóò fi ní ṣubú lù wá? Ní pé ká dira ogun láyé. Èèrà ò fẹ́ kòkòrò dénú, èèyàn ò fẹ́ ká rẹrù ká sọ̀, èèyàn ò fẹ́ ká rẹrù ká sọ̀. Ilé ayé tí a dẹ̀ wá yìí, Bible ti sọ̀gbọ́ tán, ó ní búburú ní gbogbo ọjọ́. Nítorí náà, ká máa fàdúrà ra ìgbà padà. Àdúrà tá a máa fi ra ìgbà padà ni pé ká máa ṣe àjò sí ara wa, ká máa tọ́jú ara wa, pé Olúwa, má jẹ́ kógun ayé kó borí mi. Gbogbo ogun tó ń bá mi wọ́ọ̀dì mújà, gbogbo àlákàlà, gbogbo ogun àmúbọ́, gbogbo ogun àṣetì, àkàntì, àfàìtó, ìkórìíra, kí gbogbo ẹ̀ kó ṣe kí ni? Kó dópin. Kí wá láwọn nǹkan àdúrà náà tá a máa fi ṣe kí ni, tá a máa fi ra ìgbà padà? Àwọn màrẹ́ńbì, àwọn spiritual items, Àwọn spiritual items tá a máa lò lóríṣiríṣi. Ṣé tí ń rí wọn báyìí? Mélòó tẹ̀ la fẹ́ display fún yín? Ṣé tí ń rí wọn? Iṣẹ́ lẹ̀ ń wò yẹn, kì í ṣọṣẹ lásán. Èwo ní kí n tún gbé wá fún yín? They are not just ordinary soap, they are not. Àwọn iṣẹ́ lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi, iṣẹ́ àánú, iṣẹ́ àṣínà, iṣẹ́ ìfẹ́, ó wà. Ẹ má jẹ́ kó gbọ́kọ lọ́wọ́ yín, ọkọ wọn lóde o. Ẹ má lọ lajú yín sílẹ̀ kẹ́ lọ di single mother bíi ti Lady K o. Kí n fúnra mi polówó. Ẹ má lajú yín sílẹ̀ o, kẹ́ lọ di single mother o. Single mother ò pé o. Ẹ ṣe kí ni? Ẹ sọ nǹkan yín mọ́lẹ̀, ẹ má jẹ ọjà o. Kí lẹ lè fi sanwó? Àdúrà ni, àdúrà ni. Kò ẹ̀ṣẹ̀ dìgbà tẹ́ bá ẹ̀ṣẹ̀ lọ ń jáwé, tẹ̀ ń wọ àgbò, tẹ̀ ń ṣe gbogbo ẹ̀ náà. Àdúrà ni. Kò sí irú nǹkan náà láyé yìí tí ò ní prayer point tiẹ̀, tí ò ní prayer key tiẹ̀. Gbogbo àwọn nǹkan tí àwọn èèyàn ò fura sí, tó sì jẹ́ wípé àdúrà ń ṣe, gbogbo ẹ̀ ló wà níbí. Àwọn nǹkan tá a lè lò ní ìlànà àdúrà ní orúkọ tí Bàbá, tọmọ, ti Ẹ̀mí Mímọ́, tí ó sì máa gbọ́, ó wà níbí báyìí. Ọ̀nà tó tì yẹn, ọ̀nà yẹn máa ṣí. Ogun tó lelele yẹn, ó máa ṣẹ́, ó máa ṣẹ́ pátápátá. Àlákàlà máa dópin, ọfà yẹn máa padà síbi tó ti wá, àìní yẹn máa dópin, àìlówólọ́wọ́ yẹn máa dópin. Kí ló ń jẹ́ kó sówó? Kí ló ń jẹ́ pọ́jà òtà? Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Kí ló ń jẹ́ business lọ déédéé? Kí ló ń jẹ́ contract ò wọlé? Gbogbo ẹ̀ máa dópin. Kí ló ń jẹ́ ẹ wọ́n lé mi níbi iṣẹ́, wọ́n ṣe kinní kan? Gbogbo ẹ̀ máa dópin. Ẹlòmíà lòun ṣiṣẹ́ oṣù 2, ọba tún dòwú dúró, òun tún lọ́wọ́ mú mi ò tún bọ́. Kí ló dé? Kí lẹ wá ń wò? Ẹ dira yín, ara gbé láyé. Ẹ tọkùnrin kan bá fẹ́ yín títí títí, wọ́n jù yín sílẹ̀, kí lẹ wá ń wò? Ara gbé láyé. Ẹ jọ, iṣẹ́ wà, gbogbo ẹ̀kọ́ ni mo lè kà lórí social media. Tó bá dẹ̀ jáwọ́ lọ́fíńdà náà ní lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ló wà available. Anyone tẹ́ bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Àdúrà gbogbo wa gbà lóríṣiríṣi. Tó bá dẹ̀ jáwọ́ oil náà ni, tó bá jáwọ́ perfume ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So many iṣẹ́ tá a lè kà lórí social media. Ní tí a bá fi pamọ́ ló máa níyì. Ó wà available, ẹ pè mí. Àdúrà gbogbo wa gbà, ogun ayé wa ṣẹ́, ogun ayé wa ṣe kí ni? Ó máa ṣẹ́. Now, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra wig, ẹ̀yin mummy mi, daddy mi, wig wà. Ẹ̀yin mummy mi, mo ti kó aṣọ dé. Àwọn new new aṣọ ti wà, ìró àti bùbá ti wà. Ẹ̀yin tẹ́ fẹ́ ìró àti bùbá, ankara with lace, mo ti ní wọn lọ́wọ́. Ẹ̀yin tẹ́ wá fẹ́ àwọn latest lace designer tó mú yes, mo ti ní wọn lọ́wọ́. Mi ò fẹ́ kí program yìí gùn jù, mi ò bá ní kí n display wọn hàn wá, but mo sì máa polówó àwọn other things. Tí bá bẹ̀rẹ̀ sí ní tú aṣọ sí, before we know, àmọ́ lo 30 minutes kí n tó yọ wá, kí n tó nà, kí n tó ka padà, kí n tó tún lọ́wọ́ mú mi, time máa lọ. So tẹ́ bá need àwọn aṣọ, ẹ pè mí kájọ ṣe video call kí n fa aṣọ wọ̀nyí. Bákan náà, yìí tẹ́ bá need product iléeṣẹ́ TL Natural Herbal, diabetes ò tí ì dé, àmọ́ nǹkan tó ń dìlé ọjà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó tójú súyàn, ó yẹ kó ti dé ní ìmọ̀ kan tó dìlé ẹ̀, but lágbára Ọlọ́run náà, ṣètà máa wọ̀ ìṣá ọmọ adé. Gbogbo ẹ̀yin tẹ́ ti make payment ilẹ̀, lágbára Ọlọ́run, tó bá ṣe ń dé, máa kúkú wá sọ lórí social media náà pé oògùn diabetes ti wà, máa wá sọ. So máa bá yín send ẹ̀. Ẹ̀yin tẹ́ ti sanwó náà, ẹ lè make payment títí yín, mo ti kọ orúkọ yín sílẹ̀. So eléyìí ní pakurumọ́kódó dáadáa, òun ní ẹ wò ó, òun lélẹ́yìí. Gbogbo tí wọ́n fi yín ṣakọ, tí wọ́n jẹ́ kẹ́ bá wọn sùn mọ́ yẹn, gbogbo ẹ máa stop. Nǹkan tẹ́ nídàá ti lò lélẹ̀, kẹ́ wá bẹ̀rẹ̀ sí ní gbọ́ṣẹ́ wọn lọ. Ṣẹ́rí eléyìí, manpower yìí, tẹ́ bá pé 90 years, tẹ́ bá lò, ẹ máa dóbò bí ọmọ 30 years, because ó da ewé àtegbògi lọ fi ṣe, kì í ṣe kẹ́míkà, àgúnmu ni, ajẹ́bíidán. Gbogbo ẹ̀yin mummy mi tó jẹ́ pé ẹ̀yin ni mo fi kíní ìjọ, Ẹ ó ti yé yín, mo fi cucumber mo fi jọ yín. Ẹ wò ó, ń tẹ́ nídìí lélẹ̀. Wọ́n á gbóyún, ẹ̀ tún rántí ìgbà ìwé yín, ẹ rántí ìgbà tẹ́ wà ní Ṣàngó Òde. Ìgbà yẹn lẹ máa mọ̀ wípé orí tẹ́ fi ṣe èwe òun ló ṣì wà ń bẹ̀, kò kúrò ń bẹ̀. Bákan náà dẹ̀ ni ìsàlẹ̀ yẹn náà sì ni kò change. Ohun tẹ́ nídàá ti sọ pé kọ́ gbẹlura ni. Tó bá ti gbẹlura, ẹ̀yin náà wọlé wọ̀, ẹ bomi sára, kẹ́ wá bẹ̀rẹ̀ ṣẹ́. Ẹ wá AC tó lásìkò ooru la wà yìí, ẹ á yí AC kẹ́ wá máa bá ṣẹ lọ. Before you know, ilẹ̀ ti mọ́ bá yín bẹ̀. Ó máa yà yín lẹ́nu pé ẹ ṣé pọ́n ti gbomi fún 5 hours, 6 hours láti ń gbóra wa lọ ní kíní sì ń dùn mọ́ mi. Ah, Jésù o, kọ́tẹ́ nídàá ti lò ní. Eléyìí fún ti jẹ̀díjẹ̀dí. Gbogbo ẹ̀yin tẹ́ẹ̀kì lè lọ toilet déédéé, tẹ́ẹ̀kì lè lọ toilet dáadáa, tí jẹ̀dí ti gba sátidé lọ́wọ́ yín tó ti fún yín Sunday, ohun tẹ́ nídàá ti lò rí láti iléeṣẹ́ TL Natural Herbal. Bákan náà, yín tẹ́ bá nídìí brain tonic, ọmọ tí brain ẹ̀ bá dull, àgbàlagbà tí brain ẹ̀ bá dull, àwọn nǹkan tẹ́ lè lò wà. Àwọn brain tonic tẹ́ máa lò ó wà. Àwọn brain tonic lọ́lọ́kan òjọ̀kan, olóyin wà, olómi wà. Eléyìí sìn two two spoon lẹ́ẹ̀ máa la, lẹ́ẹ̀ máa mú. Eléyìí ẹ̀kọ́ máa bù sátẹ̀lẹ́ máa la ni. Èyí tẹ́ bá ti fẹ́ mẹ́, brain tonic, àgbàlagbà ń lò, ọmọdé ń lò. Ọmọdé tẹ́ bá rí pé ó lọ sí school, brain ẹ̀ dull, àwọn nǹkan tó lè lò ó wà available, tó dẹ̀ ń ṣiṣẹ́, tó confam, tó mú yes, ó wà. Bákan náà fún àgbàlagbà, àgbàlagbà tó máa tètè gbàgbé nǹkan, nǹkan tẹ́ máa lò láti fi boost brain yín tẹ́ fi ní gbàgbé nǹkan mọ́, ó wà available. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn ṣe ìṣẹ́gun náà lẹ fẹ́ wẹ̀, anything, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Mo nígbàgbọ́ nípa ṣe agbára tí ń bẹ nínú orúkọ ńlá ti Jésù Kristi, ẹ máa ní testimony ayọ̀. Bó ṣe rí nìyẹn, àgbẹ́kẹ̀lé mi nìyẹn. Tó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan tẹ́ lè fi fọwọ́ fún ajé náà ni, kájé kó fi lé yín ṣe bùgbé, omi ìfọwọ́ ajé ó wà. Bẹ́ẹ̀ ni, ẹ kó ra bá mi ṣe kí ni, ẹ kó ra bá mi fomi yẹn fọwọ́ yín, kẹ wá wo tó máa ṣẹlẹ̀. Ọ̀dà owó ò ní da yín, ọwọ́ yẹn máa yún yín, á máa gba owó gidi. Bó ṣe jẹ́ nìyẹn. Yes, kí ló tún kù? Èwo lókù, èwo lókù tá àti polówó? Jewelries náà, gbogbo ẹ̀, program yẹn ti ń gùn jù tèmi. Jewelries gbogbo ẹ̀ ó wà, purse, everything ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Fáǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ reach out sí mi, WhatsApp number tẹ́ máa fi reach out sí mi, òun ló wà lójú screen yẹn. Àdúrà gbogbo wa gbà lágbára Ọlọ́run, àní ṣàṣetì. Ẹ má gbàgbé láti bá mi share program mi, kẹ́ subscribe sí YouTube channel mi. Tẹ́yìn ìyá yín bàbá náà báwo lẹ́nu jọ́ mẹ́ta yìí pé program mi ò fi bẹ́ẹ̀ rìn lórí YouTube, kí ló kọ̀ sẹ́ni wípé gbogbo àwọn nọ́mbà àwọn group tí mo máa ń share program sí, gbogbo ẹ̀ ni mo ti lose pẹ̀lú nọ́mbà mi tí wọ́n gbé lọ yẹn. So mo ti lose gbogbo àwọn kìnìyàn àtàwọn contact àwọn èèyàn. So ẹ jọ̀ọ́, ẹ bá mi share program mi. Ojú òní tì yín, àwọn ọmọ tí yín náà pàdé aláàánú lórúkọ Jésù. Àjọmọ́ aráàánú gbà. Ẹ gbogbo ilẹ̀kùn ayọ̀ wa tọ́ta rò pa àwọn tì, Ọlọ́run tó ń gbé nínú ìpẹ̀kún ọ̀run, ọba tí kò sẹ́ni tó mọ̀ bóyá dúdú ni bóyá pupa ni, a rí ìró àlà, alágbára tó ń gbé nínú ọ̀run, á bá wa ṣe ilẹ̀kùn ayọ̀ náà. Ìyanu á jẹ́ títí wa, aráàánú gbà. Bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa, àmín. Ẹ pè mí fún ẹni títẹ́ bá ti fẹ́. Ní agbára Ọlọ́run, àjọmọ́ ní testimony ayọ̀. Ẹ àwọn nǹkan tí bá Lady K dòwò pọ̀, wọ́n ní testimony ayọ̀, wọ́n tún ṣe kí ni, wọ́n tún introduce àwọn èèyàn sí Lady K. Bẹ́ẹ̀ náà ṣe máa ní testimony ayọ̀ nìyẹn ní agbára Ọlọ́run. Ojú òní tí fáfáná yìí tẹ́ bá fẹ́ lọ sílùú Nàìjíríà, tẹ́ ní apartment tẹ́lẹ̀ lodge, it's a very nice place, 2 minute drive sí International Mohammed Airport. Ẹ̀yẹn ṣáà ti pè mí, ẹ jẹ́ kí n fún yín ní phone number wọn. Ẹ ní regret pẹ̀ lọ síbẹ̀. 24 hours light, 24 hours electricity, internet ó wà ń bẹ̀, security, àwọn òṣìṣẹ́, three bedroom wa, two bedroom wa, very nice place. Ẹ trust me, ìnífẹ̀ẹ́ ìyá yìí bàbá mi lòfò because ẹ ju gold lọ lọ́wọ́ mi, gbogbo ọmọ Yorùbá. So mo mọ iyì yín, mo mọ rírì yín, so mi ò ní ṣe ohun tí ò dáa fún yín. So ẹ̀yin tẹ́ bá ní interest sí, ẹ pè mí kí n fún yín ní phone number wọn. 2 minute drive ní sí International Mohammed Airport. Ẹ ṣé gan, mo dúpẹ́. Aṣọ ọkùnrin tóbìnrin, gbogbo ẹ̀ ló wà. Ẹ patronize baby mi, baby of Yorùbá nation. Ẹ baby yín ni mo jẹ́, baby ni mí níwájú yín. Ẹ patronize mi. Ẹ ṣé gan, ire o.